Kí ni a fi rán mi sí wa ní Sunday àkọ́kọ́ nínú oṣù tí a wà yìí?
What is the message for today, first Sunday of the year?
Ọ̀nà àbáyọ fún ìmúṣẹ ìlérí Ọlọ́run.
Way out to fulfillment of God's promises.
Ọ̀nà àbáyọ fún ìmúṣẹ ìlérí Ọlọ́run.
The way out to fulfillment of God's promises.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí a gbọ́ ní àṣálẹ́ ìrékọjá.
According to the word of God we heard during the crossover night,
Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ìlérí ayọ̀ tó ṣe fún wa.
God has many promises that He have meant for us.
Àkọ́kọ́ ni pé Ọlọ́run ṣèlérí ààbò tó dájú
The first one is that God promised protection
lórí ẹ̀mí wa, lórí ìní wa, lórí ẹbí wa, lórí dúkìá wa àti lójú ìjọ Ọlọ́run lápapọ̀.
over our life, over our belongings, over our family, over our property, over the church of God itself.
Ìkejì,
Second one,
Ọlọ́run ṣe ìlérí
God
pé òun ó pèsè fún àìní wa gbogbo.
He promised that He will provide for all our needs.
Oore tí yóò fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀, Ọlọ́run ló ń yọ̀ǹda fún wa.
Amen.
Ẹlẹ́ẹ̀kẹta,
The third one,
òun ni pé ohun gbogbo tí a bá ní,
everything that we have,
kí ìgbàgbọ́ wa kó dúró nínú òun Ọlọ́run.
Let our faith be in Him alone.
Àti pé ká máa ní ìpòǹgbẹ fún ilé ológo tí ṣe ìjọba Ọlọ́run.
And we should pursue the kingdom of God.
Àwọn ìlérí tí Ọlọ́run ní fún wa nínú ọdún yìí, ìlérí rere ni.
There are good promises for us for this year.
Ṣùgbọ́n báwo ló ṣe lè wá sí ìmúṣẹ?
But how can it come to fulfillment?
Ọ̀rọ̀ Ọlọ́run tòní jẹ́ ọ̀rọ̀ ìyànjú fún àtúnṣe
Today's word is for reconciliation
látòrí ìtẹ́ mímọ́ Ọlọ́run
from God
sí ìmúṣẹ ìlérí Ọlọ́run.
to the fulfillment of God's promises.
Ọ̀rọ̀ ìyànjú fún àtúnṣe
It's a word of exhortation
látòrí ìtẹ́ mímọ́ Ọlọ́run wá sí ìmúṣẹ ìlérí rere tó ní sí wa.
for the throne of God to the fulfillment of His promises for us.
Ìwé wòlíì Àìsáyà ni ẹ̀mí Ọlọ́run darí wa sí lóòrọ̀ yìí.
The book of Isaiah,
Orí 1,
chapter 1,
láti ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 20.
verses 18 to 20.
Ṣùgbọ́n ohun àkọ́kọ́ tí mo fẹ́ ká mọ̀ nìyí.
The first thing I want us to know is that
Àsọyépọ̀ láàárín ara wa.
there should be mutual agreement between ourselves.
Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tí a gbọ́ nínú ìjọ yìí rí.
It is not that you've not heard it before in this church.
Ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé
But God told me that
kí n fi ọ̀rọ̀ bá ẹ̀yin ìjọ Ọlọ́run sọ̀rọ̀ àti gbogbo ọkàn tí ó gbọ́ wa lórí afẹ́fẹ́.
I should exhort you from this word.
Àsọyépọ̀ láàárín ara wa.
Mutual agreement between ourselves, friend to friend, husband to wife,
Ọ̀rẹ́ sí ọ̀rẹ́, ọkọ sí aya, alájọgbépọ̀, alábàáṣiṣẹ́pọ̀
co-neighbors, co-workers,
àti ènìyàn gbogbo láàárín ara wa.
everybody around us.
Ìwé wòlíì Àìsáyà, èyí ni ó jẹ́ ọ̀nà àbáyọ sí ìmúṣẹ ìlérí Ọlọ́run.
This will be the way out to fulfillment of God's promises.
Ìwé wòlíì Àìsáyà orí 1 ẹsẹ̀ 18.
The book of that prophet Isaiah chapter 1 verse 18.
Gẹ́gẹ́ bí a ti fi rán mi sí gbogbo ènìyàn lóòrọ̀ yìí.
According to how I was sent to everyone this morning.
Olúwa wípé, ẹgbẹ́ o, ohùn Olúwa leléyìí.
Wá nísinsìnyí.
Olúwa wípé, wá nísinsìnyí.
God said, "Come now.
Kí ẹ sì jẹ́ ká sọ àsọyépọ̀.
Ohun àkọ́kọ́ ni pé ká jọ sọ àsọyé pọ̀.
Let us reason together.
Kí ni mo ṣe sí ọ? Kí ló ṣe sí mi?
What did I do to you? What have you done to me?
Àwọn nǹkan wo ni mo ṣe tó lè dùn ọ́ lọ́kàn?
What are the things that is paining you in your heart?
Àbí àwọn nǹkan wo ló ṣe fún mi tó ń dùn mí lọ́kàn?
What are the things you have done that is paining me in my heart?
Kí á jọ sọ àsọyé pọ̀. Ohun àkọ́kọ́ nìyẹn.
Let us reason together.
Kò sí bá a ṣe fẹ́ jọ gbé tá à ní ṣe ara wa.
There is no how we live together and will not offend ourselves.
Nítorí pé ènìyàn ẹlẹ́ran ara ni wá.
Because we are of flesh.
Tá a fún lórí ọ̀fẹ́ láti yàn rere tàbí búburú.
Giving grace to choose good or bad.
Nígbà mìíràn a máa ń fẹ́ ṣe rere, búburú a máa wá.
At times we want to do bad things.
Ṣùgbọ́n nígbà tí a bá jọ sọ àsọyépọ̀ láàárín ara wa,
When we reason together among
kò ní sí ìkùnsínú láàárín ara wa.
there will no be disclamp between ourselves.
Ìkùnsínú máa ń mú kí àdúrà ní ìdènà.
When you have grudges to one another, it hinder your prayer.
Ìkùnsínú máa ń mú kí ìlérí Ọlọ́run falẹ̀ láti ṣẹ.
Grudges used to make the promise of God to be far before it comes to fulfillment.
Ó ní ká sọ àsọyépọ̀ láàárín ara wa.
Says, let us reason together.
Tá a bá fi wá sọ àsọyépọ̀, kí ni ó ṣẹlẹ̀?
What will happen after that?
Mi ì fẹ́ kẹ́ ẹ máa padà sẹ́yìn, ṣùgbọ́n ẹ bá mi ka ẹsẹ̀ yẹn tán.
Bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó,
Ó ní bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó,
wọ́n ó sì funfun bí òjò dídì.
òun ó wẹ̀, yóò funfun bí òjò dídì.
Bí wọ́n bá pọ́n bí àlárì, wọ́n ó dàbí irun àgùntàn.
Ó ní bó bá pupa, bó ti wulẹ̀ kẹ́ṣẹ̀ yín ó ní gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó,
Even your sin may be red like crimson.
òun ó sọ ọ́ di mímọ́ tí ẹ bá lè gbé ìgbésẹ̀ fún àsọyépọ̀ àti àtúnṣe.
It's going to make it clean if you can reason together, if you can take step for agreement.
Ṣé ẹ ti kà tán sà?
Verse 19.
Ẹ má ti ka 19 sà. Ẹ bá mi dúró díẹ̀ bẹ́ẹ̀ yẹn. Hallelujah dáadáa.
Hallelujah.
Ìgbésẹ̀ àtúnṣe láti rí ìdáríjì gbà.
Step. Step of correction to receive forgiveness.
Ẹni tí ò bá mọ̀ pé òun ṣe èèyàn kò lè mọ bí ó ṣe bẹ̀bẹ̀ fún ìdáríjì o.
You don't know how to ask for forgiveness.
Ẹlòmíì lè ṣe nǹkan tó dùn ọ́ tó tí ò dẹ̀ mọ̀ pé òun ṣe.
Some people can offend you while they did not know.
Ó lè má máa ṣe.
You might do it unintentional.
Ó lè wá pẹ̀lú ó lè ṣe ìṣiṣẹ́
Maybe it's by mistake.
láì jẹ́ pé pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ṣàkíyèsí.
You not call the person to order.
Kò mọ̀ pé òun ṣẹ̀yìn.
He or she might not know he has offended you.
Ẹ̀yin dẹ̀ ń bínú kó ṣẹ̀yìn.
And you are angry that he has offended you.
Nígbà tẹ́ ẹ̀ pè sí àkíyèsí,
When you did not call the person to order, how will he or her know that he has offended you?
báwo ló ṣe fẹ́ mọ̀ pé òun ṣẹ̀yìn débi tí yóò gbé ìgbésẹ̀ fún àtúnṣe?
To the extent that he will ask for forgiveness.
Kí ni ẹ̀kọ́ tí Jésù fi kọ́ wa
What is this word that God
lórí tí à ń pè ní ìgbésẹ̀ sí ìdáríjì?
When we call step to forgiveness?
Jésù kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú ìwé Mátíù
Jesus taught us in the book of Matthew,
orí 18 láti ẹsẹ̀ 15 sí 17.
chapter 28, From verse 15 to
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àwọn tí Bíbélì sọ ń bẹ̀.
Let's look what the Bible says.
Pẹ̀lú pẹ̀lú. Bí arákùnrin rẹ bá ṣẹ̀ ọ́, lọ sọ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún tí ìwọ tìrẹ méjì. Bí ó bá gbọ́ tìrẹ, ìwọ mú arákùnrin rẹ bọ̀ sípò.
Nbọlẹ́dẹ́ sà?
15.
Ṣé 15 yẹn náà lè ń kà?
15 mọ́ka yẹn.
Yes, ẹ̀ka 16 pẹ̀lú.
16. Ṣùgbọ́n bí kò bá gbọ́ tirẹ̀, nígbà náà ni kí ìwọ kí ó mú ẹnìkan tàbí méjì pẹ̀lú ara rẹ, kí gbogbo ọ̀rọ̀ nì ní ẹnu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta bá a lè fi ìdí múlẹ̀.
Ẹ bá mi dúró díẹ̀. Ó ní tí arákùnrin bá ṣẹ̀ ọ́
Said if your brethren offend you
tàbí arábìnrin rẹ ló ṣẹ̀ ọ́, ó lè má mọ̀ pé òun ṣẹ̀ ọ́.
or your sister might not know that he or she offend you.
Ó lè jẹ́ nínú inú tó ń bí ló fi ṣẹ̀ ọ́.
Maybe he did that out of anger.
Ó lè jẹ́ nípa àwọn nǹkan tó ń là kọjá nínú àgọ́ ara rẹ̀ tàbí nínú ẹ̀mí rẹ̀ ló mú kó ṣẹ̀ ọ́.
Maybe that was done in respect to what he was going through.
Ó ní pé ìwọ àti ẹ̀ ẹ jọ sọ àṣeyẹ pé sọ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún un.
Then call him, tell him what he has done.
Arákùnrin, jẹ́jẹ́ mọ̀ pé ẹ̀ṣẹ̀ mi.
Brother, you offend me.
Ohun tẹ́ ẹ̀dẹ̀ ṣe yẹ́ dẹ̀ bí mi nínú o.
What you did really pained me.
Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí tẹ́ ẹ ṣe.
This is what you do. That He might not know.
Ó lè mọ̀ mọ̀ mọ̀. Ó ní bó bá lè sọ bẹ́ẹ̀ fún arákùnrin rẹ,
If you can say it to your brethren,
ìwọ mú arákùnrin rẹ bọ̀ sípò.
you have bring him to order.
Ntọ́ akọ̀tà àṣeré o
This is what we refuse to do.
tí ò jẹ́ kí ìlérí ó tètè ṣẹ.
That does not allow the promises of God to come to fulfillment.
Kì í ṣe pé kéèyàn máa fẹjọ́ èèyàn sùn ní àkọ́kọ́.
It's not that you start reporting him or her.
Ẹ jẹ́ kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run ká dẹ̀ tẹ̀lé.
Let's follow the word of God.
Kó o tó lọ fẹjọ́ rẹ̀ sùn yàn,
Before you report him or her to somebody else, let's call him or her to order.
kọ́kọ́ pè é sí àkíyèsí. Tó o bá pè sí àkíyèsí,
When you call him or her to order and he gets angry or he refuses to hear you,
tó bá tún fàbínú yọ, tàbó kọ̀ tí ò gbọ́ tirẹ̀, ìgbà yẹn lọ tó lè fẹjọ́ rẹ̀ sùn ẹlòmíràn.
then you can now report to another person.
Ẹlòmíràn wo ni wàá wá pé èèyàn méjì pẹ̀lú ẹ.
You call two people with you.
Ẹ tún padà lọ bá a.
You will go and meet him again.
Ẹ tún sọ Àṣìṣe rẹ̀ fún un.
You are going to tell him how his mistake at the presence of those that follow you.
Lójú àwọn èèyàn méjì tó tẹ̀lé ọ. Bíbélì wípé lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta láti fìdí òdodo múlẹ̀.
The Bible says between two or three witnesses, two or three witnesses, the truth shall be established.
Ẹ ké hallelujah ńlá.
Hallelujah.
Ọ̀rọ̀ Ọlọ́run pé púpọ̀ jù sà.
The word of God is perfect
Ó sì jẹ́ ọ̀rọ̀ tó ń tọ́ni sí ọ̀nà.
and it leads one in the right way.
Ìgbésẹ̀ àkọ́kọ́ nìyẹn.
That's the first step.
Lábẹ́ ìgbésẹ̀ sí ìdáríjì.
Other step to forgiveness.
Ìgbésẹ̀ àtúnṣe láti rí ìdáríjì gbà.
Step to take.
Yes, ẹ bá tẹ̀síwájú 17.
Ó ní bí wọ́n bá sì kọ̀ láti gbọ́ wọn,
Ó bá kọ̀ láti gbọ́ wọn.
wí fún ìjọ ènìyàn Ọlọ́run. Bí ó bá sì kọ̀ láti gbọ́ ti ìjọ ènìyàn Ọlọ́run, jẹ́ kí ó dàbí kèfèrí sí ọ àti agbowó òde.
Hallelujah dáadáa.
Hallelujah.
Lẹ́yìn ìgbà tí ẹ bá ti lọ bẹ́ẹ̀ tí ò gbọ́, ẹ wá fi ọjọ́ ẹ wá sọ fún ènìyàn Ọlọ́run.
After you have gone and he did not hear, tell someone in the man of God.
Ó ṣeéṣe kí ènìyàn Ọlọ́run yẹn ránṣẹ́ pè yín.
It's possible he or she called you.
Nígbà tí ènìyàn Ọlọ́run bá tún wá bá yín sọ̀rọ̀, tí wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run bá yín sọ̀rọ̀, tó kọ̀ tí ò gbọ́, ó ní jẹ́ kó dàbí agbowó òde sí ọ.
When the man of God now speaks to you from the word of God and he refused to listen. Said let him be like the publican.
Ṣé ẹ rí àwọn tí ń gbowó òde rí?
Have you seen them before? The tax collector.
Ìgbà wa wà kéékèèké, oníwèé ilé ni wọ́n máa ń pè hàn. Olówó orí àwọn tí wọ́n gbó. Tí wọ́n bá rí i pé jíìpù yọ lọ́nà abúlé báyìí, gbogbo ẹni tí oníwèé ilé abúlé ó ṣàwọ̀gbó lọ. Hallelujah dáadáa.
Hallelujah.
Ìgbà tẹ́mi wá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, a máa ń lọlé ní weekend. Àwọn tí ń gbowó orí yẹn wọ́n ti dúró ní wòròdù. Wọ́n ti mọ̀ pé gbogbo àwọn tó jọmọ ìlú òkè wọ́n dé wòròdù ó tó kọjá lu wọn. Bó ń lọ lẹ́sà ìwòròdù ló ti bọ́lẹ̀. Tó o bá ti kò tí ì sí straight ńgbà yẹn, kò sọ́kọ̀ tààrà ńgbà yẹn, ọ̀ bọ́lẹ̀ wòròdù. Ẹ ti lọ kiri yọ bọ́lẹ̀ wòròdù. Ẹ ti lọ Àpòmù yọ bọ́lẹ̀ wòròdù. Ẹ ti lọ Ọ̀fẹ́ yọ bọ́lẹ̀ wòròdù. Bó ń lọ Àkúrẹ́ ó dé wòròdù. Bẹ́ẹ̀ bá ti bọ́lẹ̀ nú mọ́tò gẹ́lẹ́, àyẹn ti dúró, àná dúró bí èrò tí wọ́n mọ́tò. Hallelujah.
Hallelujah.
Àbí ńgbà tí mo ṣiṣẹ́ láàrin ìlú Ìbàdàn, àwọn yẹn ti dúró ní bus stop. Tí wọ́n bá ti rá ọ lọ́wọ́ mú síkò wà níwèé ilé ẹ̀dá, ìwé orí rẹ̀ dà. Tàbá ti ṣe o níwèé orí láti gbà wo? Hallelujah dáadáa.
Hallelujah.
Ṣé rí pé o gbàwé orí? Ìgbà yẹn wọ́n ń kọ́ mọ̀kó lọ́wọ́, wọ́n ń kọ́lé ọba mọ̀kó lọ, ọba Olúbàdàn ní mọ̀kó lọ́wọ́ mọ̀kó hall, wọ́n ń gbé ẹ lọ mọ̀kó nù. Iṣẹ́ kí lọ kọ́? Wọ́n ò ní ṣe bíríkìlà ní ọ́ tó ní rárá, kápẹ́ńtà ní ọ́ tó ní rárá, iron bender ní ọ́ tó ní rárá. Bọ́ọ̀ bá ṣàkọsí ọwọ́ kankan, ọ́ ṣàlè rẹ̀ rù. Wọ́n gbé pọnpọ́n fún ọlọ́mọ rẹ̀ rù tí lè sùn. Hallelujah dáadáa.
Hallelujah.
Àwọn yẹn ni pé wọ́n fi gbàgbà owó orí lọ́wọ́ rẹ̀.
They will collect.
Ìgbà bá fẹ́ gbà lọ́wọ́ rẹ yẹn, wọ́n yìí sọ̀rẹ́ rẹ. Bọ́ọ̀ bá ti sanwó orí ìgbà yẹn lọ́dọ̀ rẹ wọn kọ́ dàbí agbowó orí sí ọ.
Say let that person be like a tax collector.
Bọ́ọ̀ bá fẹ́ gbà lọ́wọ́ rẹ lọ́dọ̀ rẹ, nígbà tó o bá ti rí fún o ti dọ̀tá ẹ̀, má wulẹ̀ bàjá mọ́.
Don't fight, don't quarrel.
Ẹ bá kẹsẹ̀ kan síbẹ̀ ká dúró bó torí àkókò.
Amen.
Yes.
Pass.
18. Lóòótọ́ ni mo wí fún yín. Ok, ó tiẹ̀ ti tó, Olúwa ràn wá lọ́wọ́. Ẹ lọ sí Matthew chapter 6 12 to 13.
Matthew 6.
Nígbà tí Jésù ń kọ́ wa ní ẹ̀kọ́ lórí àdúrà Olúwa.
When Jesus Christ was teaching us,
Àwọn ọmọ ẹ̀yìn ní kọ́ wa bí a ti ń gbàdúrà.
the disciples said, "Father, teach us how to pray."
Jésù kọ́ wa pé báyìí ni kí ẹ máa gbàdúrà.
He said, "This is how you should pray.
Ó ní bàbá wa tí ń bẹ ní ọ̀run.
Father in heaven, hallowed be thy name.
Kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ. Ìfẹ́ tiẹ̀ ni kí a ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run.
Thy kingdom come. Thy will be done on earth
Ẹsẹ̀ 12 and 13 mo fẹ́ kẹ́ ẹ bá mi wò torí àkókò.
Dárí gbèsè wa jì wá.
Ó ní dárí gbèsè wa, ẹ kíyèsí bẹ̀ yẹn o, dárí gbèsè wa jì wá.
And forgive us our debts.
Bí àwa ti ń dárí àwọn onígbèsè wa, bá ti dárí jì àwọn onígbèsè wa.
Ẹ dákun, sẹ́yìn dáríjì àwọn onígbèsè.
Did you forgive your debtors?
Gbogbo wa pátá jẹ́ gbèsè.
All of us are debtors.
Hallelujah dáadáa.
Hallelujah.
Gbèsè ẹ̀mí tí a jẹ́ a lè san.
The debt of life we owe, we can't pay it.
Gbogbo èèyàn pátá lórí gbèsè.
Everybody is a debtor.
Ṣé n sọ gbèsè àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ jẹ
Should I tell you the first debt you are owing that you cannot pay?
tó jẹ́ pa àrí san? Ọpẹ́lọpẹ́ pé Jésù wá.
Because it's because Christ came.
Bó tiẹ̀ jẹ́ pé àìgbọràn ló bí gbèsè yẹn. Gbogbo èèyàn ló jẹ gbèsè ikú pátá.
Disobedience gave birth to debt.
Ẹ wà bí abẹ́ ẹ̀sìn bí.
Are you with me?
Ǹjẹ́ ẹrẹ́ nìkan tó dáa tí ò kú rí?
Kò sí o.
Ẹ o. Gbogbo wa la jẹ gbèsè ikú.
We all owe debts.
Gbèsè ẹ̀mí tí a jẹ tí ẹ̀ṣẹ̀ tì wá sí ààrí san.
The debt of
Ikú ayérayé làbá yọrí ìrìn àjò sí, ṣùgbọ́n Jésù wá, ó wá san gbèsè wa lórí àgbélébùú.
Christ came to pay our debt on the cross.
Ó wá ní ẹ dárí gbèsè yín jì àwọn tó jẹ yín ní gbèsè. Ẹlẹ́ṣẹ̀ tó ṣẹ̀ ọ́, dáríjì.
Forgive the person that offend you.
A gbọ́dọ̀ dáríjì àwọn tó ṣẹ̀ wá.
We need to forgive those that offend us.
Ṣáà wà mí.
Are you with me?
Ìgbà ẹ̀hẹ́, yes. Ìgbà yẹn ní ẹ tẹ̀síwájú sá.
Verse 13. Ó ní, má sì fà wá sínú ìdẹwò.
Má ṣe fà wá sínú ìdẹwò.
Ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì.
Gbà wá lọ́wọ́ bìlísì.
Nítorí ìjọba ní tirẹ̀ àti agbára àti ògo láéláé.
Ẹ dákun sà, inú ọdún tẹ́ ẹ wà yìí, ẹ máa ti ń pè bìlísì ni.
In this year, said, lead us not into temptation.
Ó ní má ṣe fà wá sínú ìdẹwò. Ìdánwò yàtọ̀ sí ìdẹwò.
Temptation is different from in trouble.
Ìdẹwò ni tí èèyàn fọwọ́ ara rẹ̀ fà.
What you cause by yourself.
Ìdẹwò ni nǹkan tí èèyàn ò lérò tó jáde ayé ènìyàn.
What you don't expect that come to your life.
Ìdẹwò ni nǹkan tó jẹ́ wípé èèyàn fi agídí ọkàn ó fi wọnú rẹ̀.
What you enter into it with your stubbornness.
Ta ló ṣe ọ́ tó dáríjì?
Who offend you and you don't forgive?
Mummy, daddy, ta lẹ jọ ń yodì lọ́wọ́lọ́wọ́?
Who are you keeping malice with?
Ṣó yẹ kí ọmọ Ọlọ́run máa yodì?
Does a child of God need to keep malice grudges?
Lóòótọ́ ìwọ ò jẹ̀bi.
Truly, you are not at fault.
Ǹjẹ́ ìwọ ti sọ àṣìṣe rẹ̀ fún un?
Have you told him his fault?
Pé à ń pè é pẹ̀lú sùúrù.
Call him or her with patience.
Ṣàlàyé àṣìṣe ẹni yẹn fún un.
Explain to him or her what he has done.
Pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn.
With humbleness of heart.
Má dára rẹ láre.
Don't justify yourself.
Jẹ́ kí Ọlọ́run rí ọkàn rẹ.
Let God see your heart and justify you.
Kó sì dá ọ láre. Tó bá wá bá a sọ tí ò gbọ́.
If you talk to him and he did not hear, call two people with you
Pé ènìyàn méjì pẹ̀lú rẹ. Kó o sì bá sọ àsọyé pọ̀.
and reason together.
Tí ò bá ti gbọ́, mú tọ̀ ènìyàn Ọlọ́run lọ.
If he doesn't listen, take the case to the man of God.
Ó tiẹ̀ jẹ́ pé irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí mi rí.
Something like that has happened before.
A lọ bá ẹni yẹn nínú ilé.
We went to meet the person in the house.
Nígbà rí bá à ń kí, kò dá wa lóhùn.
When our father were greeting him, he did not answer.
À ń ṣe gbogbo náà, kò tiẹ̀ sí tá a ṣe tó tẹ́ lọ́rùn.
She was really not satisfied.
Ẹn tó jẹ́ àkọ́bí mi wá bá mi.
My first son came.
Ó ní, daddy, ṣe bẹ́ẹ̀ yẹn Ọlọ́run lẹ́yìn.
Said, "Shebi you are a man of God.
Kí ló dé tẹ́ ẹ fẹ́ máa ṣe báyìí pẹ̀lú wọn?
Why do you want to do like him?
Ẹ pè wọ́n, ẹjọ́ sọ̀rọ̀.
Call him and talk together.
Ebe yìí lè fún wa lọ́rọ̀ Ọlọ́run.
Will you teach us the word of God?"
Á dẹ̀ pé ẹni yẹn.
And the person was called.
Ó ní tíyàwó òun bá dé.
Said when the wife arrived,
Ó ní àwọn ti gbọ́. Ńgbà rí kí wọ́n bá a dẹ̀ lọ bá wọn nulẹ̀.
we went to meet him.
Nínà lókù tí wọn ọ̀nà mi.
He remains one would have dealt with them.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ tí yàn lódì yẹn.
That person that is having grudges with you,
Tó o bá rí i pé o lè gbé ìgbésẹ̀ tí Bíbélì ní kò gbé.
if you can take the step the Bible says to take, call the person to order or ask him or her.
Pè é sí àkíyèsí. Tàbí kó o bí léèrè. Ìyá alágbájá
So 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 person, so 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 person, so brother, sister.
tàbí bàbá alágbájá, bùrọ̀dá alágbájá, àǹtí lágbájá. Mo rí i pé ìrìn àjò tá a rìn lọ́dún tó kọjá,
Our last year journey,
Ọlọ́run ní ètò rẹ̀ fún ayé wa lọ́dún yìí.
God has good
Ó yẹ ká rìnrìn àjò bákan náà.
We are not supposed to be the same.
Mo rí i pé mo máa ń kí yín, ẹ̀ kì í dá mi lóhùn.
I do greet you, but you don't answer.
Hallelujah dáadáa.
Hallelujah.
Kí ni mo ṣe tẹ̀ fi tẹ̀ tí mo fi kí tẹ̀ fi dáhùn?
What have I done that I'm greeting you and you did not answer?
Pẹ̀lú sùúrù, wàá gbọ́n tó bá wí.
Patience. And you now hear what
Hallelujah dáadáa. Mo ti sọ fún orí òkè Akíkẹ́mi láàrin ẹgbẹẹgbẹ̀rún èèyàn ní wòlíì Ọlọ́run ti sọrú ọ̀rọ̀ jáde.
On the mountain, within thousands of people, the prophet of God says this.
Mo sì délé ẹni yẹn, mo dẹ̀ lọ bá a. Mo kọ́kọ́ gbàdúrà kí n tó kò ní ilé mi. Bí mo ṣe ń lọ, mo bá àwọn méjì tí wọ́n jókòó pẹ̀lú ẹ̀.
As our father was going, he met two of them.
Bí mo ṣe ń lọ, mo rí arákùnrin kan tí ń bọ̀.
As he was going, he met the man.
Bí mo ṣe kí gbogbo wọn tán báyìí, mo kí, kò dá mi lóhùn.
He greeted them. He or she did not say, "Mother, good morning o."
Mo ní, màmá alágbájá, mo kí yín, ẹ káàárọ̀ o. Ó ní ẹ káàárọ̀. Mo ní mo rí pé tí n bá kí yín, ẹ kì í dá mi lóhùn. Bẹ́ẹ̀ tí ó yẹ mo ti wá báyìí làwọn ẹ káàárọ̀. Ó ní mo kí yín, ẹ̀yin lẹ̀ dá lóhùn. Ṣé ẹni pé náà bá dé iwájú Ọlọ́run tí ó wí nìyẹn? Olúwa yóò ràn wá lọ́wọ́.
Amen.
Àdúrà yín ó gbà.
Amen.
Ọlọ́run ní ìlérí rere fún yín lọ́dún yìí.
God has good promises for us.
Dẹ́kun má jẹ́ kí èṣù kó fi ẹ̀tàn dè ọ́ lọ́nà fún ìmúṣẹ ìlérí Ọlọ́run.
Don't allow Satan to deceive you.
Ìlérí Ọlọ́run ó ṣẹ ní rere láyé yín.
The promises of God will come to fulfillment in your life.
Gbogbo ètò ibi lórí ayé yín, Ọlọ́run á yí ìdànù.
Every evil plan, the Lord will erase it.
Ẹ dákun sà, a ní ọ̀tá kan tí ń fẹjọ́ wá sùn, Sátánì.
We have one enemy that reports us.
Ṣé ẹ rí odi yíyàn máa ń ó máa ń dènà àdúrà.
Keeping grudges used to hinder prayer.
Bó o bá ti wá ṣàtúnṣe tó ń kí tí ọ̀dọ́ lóhùn, ìwọ túbọ̀ máa kí.
Keep greeting him or her.
Èmi tiẹ̀ lé tí bá rí pé yọ̀ǹda ló bẹ̀yẹ̀, máa rí pé yẹn mẹ́ta jókòó.
Nígbà bá kí gbogbo wọn tó rí pé ọ̀dà bàbá alágbájá, ẹ káàárọ̀.
Call his or her name.
Àwọn tó jókòó ní ó bi léèrè pé, "Ah, kí ló dé tí ń kí ọdọ́ ọ̀dá?"
The people around were
Ọlọ́run ṣẹ́gun rẹ̀ àbí ọ̀ṣẹ́gun rẹ̀?
Ó ṣẹ́gun ẹ̀.
Ẹ ṣẹ́gun èṣù àbí ẹ ṣẹ́gun èṣù? Ogun èṣù ò ní borí yín.
Amen.
Ogun àṣìṣe ò ní borí yín.
Amen.
Ní ìdánudúró ọ̀nà mi, ọ̀nà sí ìmúṣẹ ìlérí Ọlọ́run.
In conclusion, The way to fulfillment of God's promises.
Ẹ bá mi wo Isaiah verse chapter 1 yẹn, verse 19.
Let's look at the book of Isaiah.
Bí ẹ̀yin bá fẹ́
Ẹgbọ́n tí Bíbélì wí, bí ẹ̀yin bá fẹ́.
tí ẹ sì gbọ́ràn.
Ẹgbọ́n o, ó ní bí ẹ̀yin bá fẹ́.
If ye willing,
Ẹgbọ́n báyìí, tí ẹ bá fẹ́
if you will
tí ẹ sì gbọ́ràn.
and obey,
Ẹ̀yin ó jẹ èrè ilẹ̀ náà.
Ẹ ṣe kí ni?
You shall eat the fruit of the land.
Ẹ jẹ èrè ilẹ̀ náà.
Ire ń bẹ nínú ìlú yìí.
There is good in this land.
Ẹ má wo bí nǹkan ṣe ń lọ.
Don't look at how things are going.
Ẹ máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ yín.
Look at Jesus, the author, the finisher of our faith.
Ó ní bí ẹ bá fẹ́ tí ẹ sì gbọ́ràn.
If you will and obedient, you shall eat the good of the land.
Ẹ ó jẹ èrè ilẹ̀ náà.
Ọlọ́run ní ètò rere fún yín.
God has good promises for us.
Ọlọ́run ní sọ fún ọ pé ire ń bẹ fún ọ nínú ọdún yìí.
God has said there are good tidings for you in this year.
Ọlọ́run ní kí n sọ fún ọ pé ètò rere òun Ọlọ́run yóò wá sí ìmúṣẹ.
God said He's going to fulfill His promises.
Kìkìdá pé kẹ́ ẹ gbọ́ràn sí àṣẹ rẹ̀.
The only thing is just to obey His word, His commandments.
Má sì inú ẹ̀ tí báyìí yóò dì.
Don't keep malice.
Má sọ pé ilẹ̀ pa ní ọ̀parí rẹ̀.
Don't say until you die.
Ẹlòmíà ní láyé tí ilé ìmú filẹ̀ bóra àníjọ sọ̀rọ̀.
Some people say never. Until I die, I will not talk to that person.
Ogun èṣù ò ní borí wa.
Amen.
Ogun ọ̀tá ò ní borí wa.
Amen.
Bàbá dìde kó wá mú lérí ṣẹ. Bàbá dìde kó wá mú lérí ṣẹ. Olúwa ó ti yá o, kó wá mú lérí ṣẹ. Ìlérí tó ṣe fún mi lójú àlá mi. Ìlérí tó ṣe fún mi nípa ọ̀rọ̀ rẹ. Ìlérí tó ṣe fún mi látẹnu ìránṣẹ́ rẹ o. Olúwa ó ti yá o, kó wá mú lérí ṣẹ. Hallelujah.
Hallelujah.
Ẹ forúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Olúwa, mo gbọ́ ọ̀rọ̀ rẹ.
Lord, I hear your word.
Oore ọ̀fẹ́ ìgbọràn
The grace to obey.
tí mú kéèyàn jèrè Ọlọ́run. Olúwa yọ̀ǹda fún mi, àdúrà.
Name of Jesus.
Mo gbọ́rọ̀ rẹ̀. Oore ọ̀fẹ́ ìgbọràn tí mú kéèyàn ó jèrè lérí Ọlọ́run, Olúwa yọ̀ǹda fún mi. Ẹ̀mọ́ yọ̀ǹda fún mi o, ayé ayé yọ̀ǹda fún mi o. Olúwa yọ̀ǹda, bàbá fi fún mi, Olúwa fi fún mi, bàbá fi fún mi, Olúwa.
Dúà dúà Jésù Olúwa wa.
Amen.
Ẹnikẹ́ni tí èṣù fẹ́ lò
Whoever the devil wants to use to hinder my good promises, the fulfillment of God
láti dènà múṣẹ ìlérí ayọ̀ mi nípa òdì tàbí nípa àrùn kan.
through grudges or malice.
Olúwa, bí mo ti ń jáde kúrò ní kí n tó dọ́dọ̀ rẹ̀.
As I'm going out of this service, before I get to the person, Father, touch his heart.
Ẹ̀mí má fọwọ́ tọ́ ọkàn rẹ̀. Ẹ̀mí má fọwọ́ tọ́ ọkàn rẹ̀.
Touch his heart.
Ẹ̀mí má fọwọ́ tọ́ ọkàn rẹ̀.
Touch his heart.
Ìgbésẹ̀ tí mo fẹ́ gbé fún àsọyépọ̀.
Step I want to take for reconciliation.
Olúwa ṣe yọrí sí ìṣòro rẹ̀. Ẹ gbàdúrà.
In the name of Jesus. Father,
Jésù Olúwa wa.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Olúwa síjú àánú wò mí.
Lord, have mercy upon me.
Kí n má bàa rìnrìn àjò bákan náà lọ́dún yìí. Ẹ gbàdúrà.
Father, in the name of Jesus. Má jẹ́ ìrìn àjò bákan náà lọ́dún yìí. Ṣíjú Ọlọ́run.
Jésù Olúwa wa.
Amen.
Olúwa yọ́nú sí mi.
Father, have mercy on me.
Kí n lè rí àánú gbà fún ìmúṣẹ ìlérí ayọ̀ rẹ.
Father, consider so that I can receive your mercy. Have compassion upon me.
Ẹ gbàdúrà.
Orúkọ Jésù.
Orúkọ Jésù Ọlọ́run yọ́nú sí mi kí n lè rí ìyè rí àánú gbà fún ìmúṣẹ ìlérí ayọ̀ rẹ.
Father, have compassion upon me.
Kí n lè rí àánú gbà fún ìmúṣẹ ìlérí ayọ̀ rẹ. Yọ́nú sí mi, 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 yọ́nú sí mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Bàbá, ní orúkọ Jésù.
Amen.
Ní orúkọ Jésù.
Amen.
Ayérayé náà gba ọpẹ́ wa.
Amen.
Jésù.
Ìwọ ló ránṣẹ́ sí àwọn ènìyàn o. Orí kí n sọ fún ọ pé ọ̀nà àbáyọ nìyẹn. Ọlọ́run ọ̀nà àbáyọ, ó yá bá ayé wa pàdé.
Amen.
Ọlọ́run bá ayé wa pàdé.
Amen.
Ẹ̀mí àtúnṣe kó sọ̀kalẹ̀ wá.
Amen.
Ẹ̀mí ìgbọràn kó sọ̀kalẹ̀ wá.
Amen.
Ẹ̀mí ìmúṣẹ ó yẹ darapọ̀.
Amen.
Kí ìyanu kó ṣẹlẹ̀.
Amen.
Ìrìnàjò oṣù yóò pè yín o.
Amen.
Yóò pè Ọlọ́run.
Amen.
Yóò pè yín.
Amen.
Yóò pè Ọlọ́run.
Amen.
Gbogbo ọkàn tí èṣù fẹ́ lò fún àrùn kan àti òdì sí ìmúṣẹ ìlérí ayọ̀, Ọlọ́run dáwọ́lé ọkàn wọn.
Amen.
Ẹ̀mí máa dáwọ́lé ọkàn wọn.
Amen.
Bẹ́ẹ̀ tí ń gbégbèsè yìí, Ọlọ́run kó darapọ̀ mọ́.
Amen.
Ìlérí Ọlọ́run á ṣẹ.
Amen.
Ẹ̀ ní dààmú.
Amen.
Ẹ̀ rọ́wọ́ náà ṣe.
Amen.
Ọlọ́run gbọ́ àdúrà.
Amen.
Kò ní forúkọ lọ.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Amen. Amen. Amen.
Orúkọ Jésù.